Ojú everybody ti mọ bó ṣe ń lọ báyìí. Àwọn Fúlàní ti dé pẹ̀lú anybody. Àwọn lọ̀rọ̀ Nàìjíríà. Àwọn first class citizen dealing with everybody back to back. Ah, má ṣeun. Ìyà ti jẹ ìran wa. Àfi ká kọ́lọ́n kó ṣàánú wa. Ìyà ti jẹ pàṣàlà sí wa lára. Ìyà ti jẹ ṣégè. Ó ti jẹ sí wa lára. So àfi ká ya túra wa sílẹ̀. Ọgbẹ́ni tó bá ṣì ń sọ pé Nàìjíríà máa ṣiṣẹ́, èmi ò mọ ibi tẹ́ kọ̀ yẹn sí o. The chances are pé Nàìjíríà máa ṣiṣẹ́ yẹn, ó ti slim gan nísìn. Ó ti late to try to fix the problem. So the best bet náà ni pé kí country yẹn kó dissolve. Òun nìkan ni ó lè pe gbogbo wa báyìí. Wàláì. Bọ̀ ẹnì kankan tó bá sì ń sọ pé yẹn ká lọ gbìyànjú ọ̀rọ̀ Nàìjíríà ó máa látúnṣe. Ah! Ọmọ tútù ẹ̀ dànù. Lọ tútù ẹ̀ dànù, kò sí àtúnṣe kankan mọ́ fọ̀rọ̀ Nàìjíríà. Kò sí àtúnṣe kankan mọ́ pé Nàìjíríà yẹn àtúnṣe kankan sì ń bọ̀ yẹn. Lọ tútù ẹ̀ dànù, irọ́ ló ń bẹ níbẹ̀. So solution tó kù kan náà ní sí ni pé kí gbogbo wa kájọ sowọ́ papọ̀. Àbọ̀rọ̀bọ̀yé nísìn. So ká lè jọ pull out together, kájọ ṣe the needful, ká béèrè right wa. Kò sí nǹkan kan tó wrong. But tẹ́ bá sì ń sọ pé ká wá lọ ṣe election again, kò sọ́nà àbáyọ kankan. The election cannot hold láti fi protect wa anymore. So election lè protect ilẹ̀ Yorùbá mọ́ nísìn. Àwọn olóṣèlú tí wọ́n ti prove ara wọn pé wọ́n ò lè ṣe election láti fi make life wa better. So kí wàá la wá ń try láti pretend? Àbọ̀rọ̀mọ̀yé nísìn, a ní láti jọ pretend. So the best option náà ni pé kólúkálukú lọ, ká kí Igbo dá lọ, kí Yorùbá dá lọ, káwúsá dá lọ. Àbọ̀rọ̀mọ̀yé nísìn. So kólúkálukú lọ tí wọ́n separate, and then àwa come láti máa jọ ṣiṣẹ́ as country. Tí wọ́n náà bá wò nísìn, Germany wà, France wà, Belgium wà, America wà, Canada wà, South Korea wà, North Korea wà, kódà àwọn Taiwan àwọn náà wà. So oríṣiríṣi country ló wà. So kí ló wá dé táwa wá ń sọ pé àfẹ́ country fáwa, táwa náà máa ní country tiwa? Ṣẹ̀rí yẹn ló sì máa ń bá fò mí. Táwọn kan bá ní àfẹ́ country, àwa náà fẹ́ country tiwa. Mo kí ẹ̀yin èèyàn mi o, mo fi tọ́lọ́, mo fi kí yín ní kíkí tolúkálukú bá believe in. So it doesn't matter what you believe in, what matter is kí gbogbo wa kájọ gbìyànjú, kájọ sọ fáwọn èèyàn wa, especially àwa tá jẹ́ diaspora tó yẹ pé a ti rí the second side of the lives, ká sọ òtítọ́ fún wọn pé the country called Nigeria ṣì máa work yẹn, ó ti late. Ká tẹ̀ mú ẹ̀fẹ̀ kúrò. Mo kẹ́yìn yẹn wa. So pé a fẹ́ fix Nigeria yẹn kò ń ṣe ní ta lè máa work. We can't work to fix Nigeria. Nigeria gan fẹ́ yẹ kò fi fix ara ẹ̀. Mo kí bàbá mi Kúnlé Ṣítà. Nigeria gan kò fẹ́ fix ara ẹ̀. Ẹ ti understand? Èèyàn mélòó ló máa fún ní visa? A ní 60 million Yorùbá people nínú Nàìjíríà. Èèyàn mélòó lẹ́yìn fíìpọ̀ máa fún ní visa? Mo kí ìyá mi Stella Ṣódẹ́yìndé, mo kí gbogbo ẹ̀yin tẹ́tí darapọ̀ mọ́ wa, mo kí Mr Michael Akintola. Let's joke aside, èèyàn mélòó? Azeez brother mi dáadáa, ẹ má kí n máa dárúkọ torí mo ní time. I have about just 5 minutes, ó lè má tó yẹn gan. Mo ń dúró déèyàn ní wọnú Asda, òun lọ ra tíì. Èmi ò lówó tí mo máa fi ra tíì níta, so mo ti ṣe coffee mi dání, Milo mi rather.
So mo kí gbogbo èèyàn wa. Ẹ má gbàgbé, month yìí is a month of contribution. Àlàáfíà làwọn family mi wà, àlàáfíà ló wà. Ṣe understand? Ẹ wọ àwọn èèyàn nísìn, wọ́n ń ṣe shopping. So store tí mo wà lélẹ̀, mo wà ní Asda car park kan ni mo park sí. So colleagues mi tí àjọ ń káàkiri, ẹ ti understand, ó lọ ra coffee. Èmi sọ wọ́n níṣẹ́ mi máa rà, mo ní mi ò ra ó, kí mo fẹ́ lọ fi coffee ṣe nígbà tí mo ti gbé flask mi dání. So just in reality, ìwọ náà kọ reflect back, jókòó pé ṣé n táwọn tó ń béèrè fún pé kí a exit Nàìjíríà yìí, ṣé òun ni the right thing nísìn, àbí ká tún lọ fẹ́ election mi? Question tí mo fẹ́ kó béèrè nìyẹn lọ́wọ́ ara ẹ̀: ṣé ká gba country tiwa àbí ká tún lọ ṣe election 2027? Because number one, bí Tinubu bá ṣe election 2027, after 2031, ó gbọ́dọ̀ gbé ìjọba sílẹ̀, ó gbọ́dọ̀ gbé ìjọba sílẹ̀. So màá tún máa discuss more further lórí ẹ̀ nígbà tá a bá tún pàdé. Kò yé yín, ẹ lọ ronú sọ̀rọ̀ tí mo sọ yẹn. Koiki Media, bringing the world closer to your doorstep.